Because of who you are, I give you glory. Because of who you are, I give you praise. Because of who you are, I will lift my voice and say, Lord, I worship you because of who you are. You are Alpha and Omega. We worship you, our God. You are worthy to be praised. We give you all the glory. We worship you, our God. You are worthy to be praised. We give you all the glory. We worship you, our God.
Father, we give you all the glory.
Bàbá, a fún yín ní gbogbo ọpẹ́.
We say thank you, everlasting Father.
A sọ pé ẹ ṣeun, Ọlọ́run ayérayé.
Thank you for the beginning of our life.
A sọ pé ẹ ṣé fún ìbẹ̀rẹ̀ ayé wa.
Thank you for everything.
A sọ pé ẹ ṣeun fún ohun gbogbo.
Not because we know how to call you,
Kì í ṣe nítorí pé a mọ̀ yín pè,
it's because of the grace.
ṣùgbọ́n torí oore ọ̀fẹ́.
Not because of our fasting,
Kì í ṣe torí pé a mọ̀ àwẹ̀ gbà, Kì í ṣe torí pé oore ọ̀fẹ́ àǹfààní ńlá ni.
not because of our privilege. Father, because you give us the opportunity.
Bàbá mi, torí pé ẹ fún wa ní oore ọ̀fẹ́ ni.
Thank you, everlasting Father.
Ọlọ́run, ẹ ṣeun.
We can never share your glory to anybody.
A ò lè pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni.
Only you that you can take the glory from us.
Èrò rẹ nìkan ṣoṣo náà ni yóò gba ògo náà lọ́wọ́ wa.
Thank you, Daddy.
Ẹ ṣé, bàbá wa.
Thank you, Daddy.
Ẹ ṣé, Ọlọ́run wa.
Thank you, Daddy.
Ẹ ṣé, bàbá wa.
Thank you, Daddy.
Ẹ ṣé, bàbá wa.
We appreciate you.
A yìn yín.
We celebrate you, Father.
A yìn yín.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Mo kí gbogbo ẹ̀yin gbogbo àgbáyé pátápátá.
I greet everyone in the universe.
Mo kí gbogbo ẹ̀yin orílẹ̀-èdè pátápátá.
I greet every nation.
Mo kí gbogbo Nàìjíríà pátápátá.
I greet all the Nigerians.
Èmi mọ̀ wípé kò sẹ́ni tó lè gba ìhìnrere lọ́wọ́ wa.
I know that there is none that can take the good gospel from us.
Gbogbo èrò tí Sátánì kò lè máa rò pátápátá.
All the plans of the devil,
Lórúkọ Jésù yóò di asán.
in the name of Jesus, it shall be rendered useless.
Wọ́n á gbẹ́ ìmọ̀ náà, kò ní jọ.
They will plan and it will not stand.
Wọ́n á bá wa jà, wọn kì yóò borí wa.
They will fight, but they will not overcome us.
Ohun tí Ọlọ́run bá wa sọ nìyẹn.
That is what God has discussed with us.
Àkọlé wàásù ní
Our title for this message,
"Have a covenant with your God."
Ní májẹ̀mú pẹ̀lú Ọlọ́run rẹ.
Have covenant with your God.
Ní májẹ̀mú pẹ̀lú Ọlọ́run rẹ.
Tó o bá ti ní májẹ̀mú pẹ̀lú Ọlọ́run rẹ,
If you have covenant with your God, you have no problem again.
wo ò ní ìṣòro mọ́. Tó o bá ti ní covenant pẹ̀lú arúgbó ọjọ́,
As you have covenant with the Ancient of Days, you have no problem again.
wo ò ní ìṣòro mọ́ rárá. Ẹlòmíì ní àgbọ́kànlé lórí ayé lásán.
Some, they have trust in this world in vain.
Ayé á wá, a sì lọ.
We come to this world, the world will come and go.
Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti wá Jésù, Tó fi Jésù ṣàgbọ́kànlé àbí Ọlọ́run rẹ̀,
But whosoever that seek Jesus and rely on Jesus as their God, they can never lose this journey.
kò lè pàdánù ìrìn àjò yìí o. Kò lè pàdánù.
You cannot lose.
Mo ti ń sọ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ COVID-19
We've been saying it from the beginning of this COVID-19
pé mo fẹ́ kó o ní ìfọkànsí Ọlọ́run nìkan lásìkò yìí.
that I want you to put your mind in God alone in this period.
Mo fẹ́ kó o wo ojú Ọlọ́run ní àsìkò tó wà yìí.
I want you to seek the face of God in this period.
Má padà sẹ́yìn.
Do not go back.
Sátánì wá kó padà sẹ́yìn.
The devil is waiting you to go back.
Sátánì wẹ́ni tó máa kó lọ sí kingdom rẹ̀.
The devil is looking for people that he will take to his kingdom.
Jẹ́ kí iyè rẹ kó ṣí.
Let your understanding be open.
Ẹnìkan ṣoṣo tó lè gbọ́kàn rẹ lé lásìkò yìí,
The only person you can rely on at this period is the owner of your breath.
òun lẹni tó lẹ̀mí inú rẹ. Ẹni tó jíyìn fún lọ́jọ́ ìkẹyìn.
The one you will give account to on the last day.
Òun nìkan ni kó o fi ayé rẹ fún lọ́wọ́ tó wà yìí.
Is the only one you can give your life to this period.
Tó o bá gbọ́kànlé ohun ayé, ayé á báyé lọ.
If you rely on the things of this world, the things of the world will go with the world.
Olówó àná ń bẹ ní mọ́ṣúárì.
Yesterday, rich man is in the mortuary.
Olówó àná ń bẹ ní ó ń bẹ níbi tó ń sin sí lọ́wọ́lọ́wọ́.
The yesterday rich man is buried where he is buried.
Olówó ṣùgbọ́n gbà tí kú dé, kò lè gbálà.
They have money, but when the death arrived, they could not save them.
Ẹnìkan ṣoṣo tó lè gbẹ́là ni mo mú tọ̀ ẹ́ wá láàárọ̀.
The only one that can save you is whom I brought to you this morning.
Òun lẹni tó lè gbẹ ẹ̀mí rẹ là.
Is the only one that can save your soul.
Àfi kó wá kó o sì gbọ́kànlé.
Except you seek him and you rely on me.
Tó o bá ti gbọ́kànlé, wàá rìnrìn àjò yá yọrí sí òpin rẹ̀.
If you rely on him, you will journey and your journey will end well.
Má wo ẹnikẹ́ni lásìkò yìí.
Do not look at anybody at this period.
Má wo nǹkan tó wà láyìíká ẹ lásìkò yìí.
Do not look at anything else around you.
Jésù yìí nìkan ni kó bẹ̀rẹ̀ sí wò.
Just be looking at Jesus Christ alone.
Òun nìkan nìkan ló lè gbani.
It's the only one that can save one.
Tó o bá wo ọ̀rẹ́, ọ̀rẹ́ á dẹ̀ ẹ́.
If you look at a friend, the friend will betray you.
Tó o bá wo pásítọ̀, pásítọ̀ gan níbi tó wà ní ìsìn, pásítọ̀ mọ́ra rẹ̀ lásìkò yìí.
A pastor at this period, they know themselves.
Ẹ jẹ́ ká kọ́là kúrò lẹ́gbẹ̀ẹ́ kó o kọ́là.
Do not allow the path to have a mark.
Àfi kó o mọ Jésù fúnra rẹ̀.
Except you seek Jesus yourself.
Bá mi ka wo ìwé wòlíì Àìsáyà yẹn.
Oh, read the book of Isaiah.
Isaiah 12, yes.
Isaiah chapter 12.
Àìsáyà orí 12.
Orí 12.
Láti ẹsẹ̀ ìkíní. Àti ní ọjọ́ náà, ìwọ ó sì wí pé, Olúwa, èmi yìn ọ́.
Ní àti ọjọ́ náà, ìwọ ó sì wí pé, Olúwa, èmi yìn ọ́.
Bí ó tilẹ̀ ti bínú sí mi.
Bó tilẹ̀ wù kó bínú sí mi.
Ìbínú rẹ̀ kì yóò.
Ẹni sùúrù yá mi. Ò báà jólè ni ẹ́.
You might be an armed robber.
Ò báà jẹ́ assassin ni ẹ́.
You might be an assassin.
Ohunkóhun tó wù kó lè ṣe.
No, whatever you must have done.
Ó ní wá.
He said, "Come."
Tó o bá wá mi, wàá rí mi.
When you seek me, you will find me.
Ó ní máa bọ̀.
He said, "Come."
Èmi kì yóò ta ẹ́ nù.
I will not neglect you.
Ìwọ ni kó wá Jésù.
You are to seek Jesus.
Ohunkóhun tó wù kó o ti ṣe sẹ́yìn.
No matter whatsoever that you must have done in the past.
Ẹnìkan ṣoṣo tí mo lè fi lọ̀ ẹ́ ni mo fi ń lọ̀ ẹ́.
The only person I can introduce to you is whom I'm introducing.
Jẹ́ kí n sọ òtítọ́ ọ̀rọ̀ kan fún ẹ lẹ́yìn.
Let me tell you the truth today.
Pásítọ̀ á dúró níwájú ìtẹ́ ìdájọ́.
The pastor will stand on the throne of judgment.
Ọmọ ìjọ náà dúró níjọ́ tiẹ̀.
And the church member will also stand on the throne of judgment.
Oníkálukú á dúró níwájú ìtẹ́ ìdájọ́.
Everyone will stand on the throne of judgment.
Òun nìkan nìkan náà ló lè gbani.
And it's the only one that can save one.
Bá mi tẹ̀síwájú.
Proceed.
Ẹsẹ̀ kejì. Kíyèsí, Ọlọ́run ní ìgbàlà mi, èmi ó gbẹ́kẹ̀lé.
Èmi yóò gbẹ́kẹ̀lé. Ọlọ́run nìgbàlà mi, èmi yóò gbẹ́kẹ̀lé lé.
God alone is my salvation. I will rely on him.
Tó o bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, wo tátọ́.
If you don't trust God, then you have failed.
Tó o bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, àkókò yìí ni kó wojú rere Ọlọ́run.
If you don't trust God, this is the time to seek the face of God.
Àkókò yìí ni pé Bíbélì sọ pé ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni.
The Bible says the friend of the world is an enemy of God.
Kí lè èrè ènìyàn láyé gan?
What will be the profit of man in this world?
Tó jèrè gbogbo ayé tó sọ ẹ̀mí rẹ̀ dà.
When you inherit all the things of this world and lost your soul.
Tó jèrè gbogbo ayé tó sọ ẹ̀mí rẹ̀ dà.
When you inherit the things of this world and lose your soul.
Ó ní kí ló fi ṣe pàṣípàrọ̀ ẹ̀mí rẹ̀?
He said, what will you use as a change for your heart?
Jésù nìkan ni kó wá.
Seek Jesus alone.
Òun nìkan ló lè gbà ẹ́.
He's the only one that can save you.
Mo ti ṣaṣẹ́wó rí ni.
You are an harlot before.
Mo ti dọ́kọ rí ni.
You have betrayed before.
Mo ti pànìyàn rí ni.
You have killed before.
Ohunkóhun tó wù kó lè ṣe rí.
Whatsoever thing you must have done in the past.
Ọlọ́run ní pé kó fa ayé rẹ fò.
The God said you should give him his life.
Tẹ̀síwájú.
Ẹsẹ̀ kejì. Nítorí Olúwa Jèhófà ní agbára mi àti orin mi, òun pẹ̀lú ní ìgbàlà mi. Ẹsẹ̀ ìkẹta. Ẹ̀yin ó sì fi ayọ̀ fa omi jáde.
Ẹ̀yin yóò fi omi fayọ̀, omi kànga tí bàbá ní bàbá rẹ gbẹ́ tí ò kún bí omi.
You will draw water with joy.
Àfi kó fi ayọ̀ fà á jáde.
Except you draw it out with joy.
Mo dúró nínú májẹ̀mú Ọlọ́run.
I stand in the covenant of the Lord.
Gbogbo ìwọ tó ń gbóhùn mi lẹ́nu.
You that you are hearing my voice today,
Gbogbo kànga rẹ tó ti gbẹ.
Everywhere that is dry in your life,
Gbogbo kànga rẹ táyé ti pọ́ngbẹ́.
Every of your well that the world has dried, Because you give your life to the King of Kings,
Torí pé mo fi ayé rẹ fún ọba àwọn ọba. Kànga rẹ yóò máa di omi látòní rẹ lọ.
Your well will bring water from today on. Listen,
Omi ò kí ń gbẹ lórí ahọ́n.
The water will not dry on the tongue.
Owó ò ní tán lọ́wọ́ rẹ.
Money will not, you will not lack money.
Gbogbo ohun tó ń là kọjá.
Everything you are passing through,
Lórúkọ Jésù, Ọlọ́run yóò kan padà fún ọ.
In the name of Jesus, God will restore to you what you have lost.
Ohun tó ti sọ dànù. Ẹ̀mí Mímọ́ yóò dá padà fún ọ.
Holy Spirit will restore it to you.
Ìwọ ni kó gbọ́kànlé lé Ọlọ́run.
You are to rely on God.
Tó bá gbọ́kànlé Ọlọ́run.
If you rely on God,
Ó ní wàá fi ayọ̀ fa omi jáde láti inú kànga ìgbàlà rẹ wá.
He said you will draw water out with joy from your heart.
Gbogbo tó ní kò ní ṣeé ṣe nínú ayé rẹ.
Every impossibility in your life in this 2020 will become possible for you.
Ní 2020 yìí, yóò ṣeé ṣe fún ẹsẹ̀. O ò ní ṣàìsàn.
You will not sick.
Àìsàn ò ní borí rẹ.
Sickness will not overcome you.
Ìdágìrì ò ní borí rẹ.
Calamity will not overcome you.
Ìpọ́njú ò ní borí rẹ.
Pain will not overcome you.
Òfò ò ní borí rẹ.
Sorrow will not overcome you.
O ò ní sẹ̀mí rẹ dànù.
You will not lose your life.
Látòní rẹ lọ.
As from today on, goodness shall be your portion.
Ire yóò máa jẹ́ tìrẹ. Ojú rere yóò máa jẹ́ tìrẹ.
Favor shall be your portion.
Àlàáfíà yóò máa jẹ́ tìrẹ.
Peace shall be your portion.
Wàá fi ayọ̀ fọ́ omi rẹ jáde.
You will draw your water with joy, and your water will no longer dry again.
Omi rẹ ò tún gbẹ mọ́. Kànga tí bàbá rẹ gbẹ́ títí tí ò kan bó omi.
The well that your father dig, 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 that you cannot meet water.
Látòní rẹ lọ.
As from your today on,
Mo bẹ̀rẹ̀ sí gbẹ́ kànga tó kọmi lọ.
you will dig and you will meet water, and you will never be thirsty.
Ọ̀fun ò ní gbé ẹ́. Kò ní gbé ọmọ rẹ.
Your children will not be thirsty.
Kò ní gbé aya rẹ.
Your wife will not be thirsty.
It shall be well with you.
Yóò dára fún yín.
Tó bá ń jáde lọ, yóò dára fún ẹ.
If you go out, it shall be well with you.
Tó bá wọlé, yóò dára fún ẹ.
If you come in, it shall be well with you.
Ààbò Ọlọ́run yóò máa pẹ̀lú rẹ lọ.
The protection of the Lord will be with you.
Ojú èrò ọ̀gá yóò ṣe jìbù ẹ.
And the favor of the Lord will compound you.
Omi rẹ ò tún gbẹ mọ́ láyé.
Your water will no longer dry.
Ọlá rẹ ò tún gbẹ mọ́ láyé.
Your wealth will no longer dry.
Ilé ológo tí mo fi ń lẹ̀, àtèmi àtìrẹ á ó débẹ̀.
The eternal kingdom that I'm introducing to you, you and I will get there.
Nígbà tí ìpè bá máa dún, ohùn mi ò mọ̀ ẹ́ mọ́.
And when the trumpet shall sound, the voice that I don't know you will not voice to you.
Kò ní fọ̀ sí ọ. Gbé ọwọ́ rẹ légbàyà rẹ.
Place your hand on your chest.
Ìwọ tó tì ní Jésù.
You that have no Jesus, and say after me, I'm ready to follow you, God.
Máa sọ tẹ̀lé mi. Mo ṣetán láti tẹ̀lé ìwọ Ọlọ́run. Dárí gbogbo àìṣedéédé mi jì mí.
Forgive all my iniquities, for my name to be written in the book of life.
Ká lè kọrúkọ mi sínú ìwé ìyè. Lórúkọ Jésù, bó ṣe ń sọ tẹ̀lé mi.
In the name of Jesus, as you say it after me, and you made up your mind that you want to serve God, you will not go back.
Ọkàn rẹ pé mo fẹ́ sin Ọlọ́run. O ò ní padà sẹ́yìn. It shall be well with you.
Yóò dára fún ọ.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Jọ̀ọ́ má gbàgbé ọjọ́ Sunday.
Please do not forget on Sunday, Sunday by 10 a.m.
Ọjọ́ Sunday ní aago 10. Má jẹ́ kó gbàgbàlà lọ́wọ́ rẹ.
Do not allow salvation to be taken away from you.
Wọ́n ṣáà máa há fọ́nrán tó bá ti ń rí.
Just begin to share this as you see it.
Tó bá ṣe ń share rẹ̀ sí.
And as you are sharing it, my God will continue to bless you.
Ọlọ́run máa máa bùkún ẹ sí. Ìwọ náà tó fẹ́ ṣe tó kù díẹ̀ káàtó.
And you that want to do it but you are lacking,
Heavenly Father will bless you.
Bàbá mi lọ́run yóò bùkún rẹ.
Yóò bùkún fún ẹ.
He shall bless you.
Ilé ológo tá à ń lépa.
And that eternal kingdom that we are pursuing, Holy Spirit will take you and I there.
Ẹ̀mí máa ń mèmí àti ẹ̀ débẹ̀. Peace to you.
Àlàáfíà fún yín.